Distinguished sons and daughters of Ogbomoso, our eminent scholars who are here, leaders, policymakers, captains of industries, representative of government, and indeed all lovers of knowledge who are gathered here today. It gives me profound joy and gratitude to welcome you to this historic Ogbomoso Education Summit. Education has been the bedrock of human civilization. It is through learning and communications that it is through learnings that communities rise and family break the cycle of poverty. And nations find their place in the community of great powers. Ogbomoso is as blessed as we are, has always been a land that values education. From the pioneering days of our fathers, who invested their sweat and scarce resources to send their children to school, to the emergence of our proud institution, the LAUTECH of Ogbomoso, has stood as a beacon of learning and scholarship. But my dear people, today we are called to reflect beyond what has been achieved. The world around us is changing at a pace faster than ever before. Technology, innovation, knowledgeable economies are redefining the powers and prosperity of the world. In this new reality, education must go beyond classrooms, textbooks, and examinations. It must prepare our children not just to make jobs, but to make decisions, and just not to consume knowledge, but to create solutions. As the Soun of Ogbomoso land, I have long carried a vision in my heart, a vision where our young men and women are not kept at the periphery, but are seated boldly at the table where the future is being determined. It is no longer enough for us to say the youths are leaders of tomorrow. Tomorrow is too late if decisions about their lives, their future, and their nation are being taken today, and they are absent and their voices are not heard today. We must open the doors of leadership early. We must design our educational system to cultivate thinkers, innovators, and leaders, not passive learners. We must deliberately include our young ones in the governance structure, in community boards, in business councils, and in conservate where conversations where major matters are discussed. Their creativity, their energy, and their fresh perspective are treasures we cannot afford to waste. This summit, therefore, and subsequent ones, therefore, is not just another gathering. It is a call to action, a call for us to interrogate how our curriculum aligns with the realities of the 21st century. A call to our government to reimagine policies and empower the youths with skills for leadership and entrepreneurship and global relevance. A call our institutions of learning must move beyond the problem solving that they do to become innovation hubs.
A call to our parents and elders to release our children into opportunities where they can test their wings and stretch their minds. Indeed, the future of Ogbomoso and Nigeria as a whole will depend on how quickly we prepare our young people not only to inherit leadership, but to exercise it responsibly. I also want to charge every participant here, let us not leave this hall today with only beautiful speeches. Let us leave with commitments and building frameworks and action plans that will transform the education journey of our children. Let us build mentorship systems, leadership inclusion programs, scholarships, and councils where youths take part in shaping policies. For it is only when they practice leadership early that they will govern effectively when entrusted with larger responsibilities. In closing, let me remind us of an old proverb that says, if the child is not allowed to sit with elders in council, he will scatter the market when he's given the power. If we truly want peace, prosperity, and progress, let us begin now training, trusting, and letting our children sit at places where decisions are made. May this summit mark a new dawn for Ogbomoso. May it be remembered as a turning point when we decided not just to educate our children, but to empower them. And may the fruits of this gathering echo for generations yet unborn. Long live Ogbomoso, long live Oyo State, and long live the Federal Republic of Nigeria.
Ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ dé, mo gbọ́ pé àwọn kan tí wọ́n wà tó jọ́mọ ìlú wa, wọ́n ní accident ní ọ̀nà Ọ̀yọ́, wípé ìkan nínú wọn kú. Mo wá béèrè pé kò yé mi ná, ọ̀rọ̀ school system ò yé mi. Wọ́n á ní kí ló dé tó le tó tó yẹn tó fi lọ sí Ọ̀yọ́. Wọ́n wá sọ fún mi pé kò sí center ní Ògbómọ̀ṣọ́. Ah, mo ní kò sí center l'Ògbómọ̀ṣọ́ nílùú ìṣító? Wọ́n ní kò sí center, wípé tí wọ́n bá lè ṣe ní LAUTECH, wọ́n á lọ sí Ọ̀yọ́ àbí Ìsẹ́yìn. Èmi àti Reverend Níyì wá ń sọ̀rọ̀ níjọ́ kan, a wá sọ̀rọ̀ débẹ̀. Mo wá decide pé nǹkan tí máa ṣe wípé center mélòó ni wọ́n ṣe center tí a lè ṣe ní Ògbómọ̀ṣọ́ yìí. So I spoke to Ministry of Trade, nítorí àwọn ni wọ́n ní ọjà Wàsó. So I bought a land to do a center. Wípé báwo làwọn ọmọ wa ṣe máa máa lọ sọ́yọ́ àti sí Ìsẹ́yìn, ó dàbí àrùn sí mi.
Kábíyèsí o.
Ó tọ́ ni nílùú wa ṣe tóbi tó, kó má sí orí center yìí níbẹ̀. Tó mo ralẹ̀ nílẹ̀ yẹn sì wà níbẹ̀. So ìgbà tí mo wá gbọ́ pé èmi àti Reverend Níyì wá ń sọ̀rọ̀, wọ́n á ní àwọn fẹ́ ṣe irú ẹ̀ náà. Mo wò pé kí ló dé tá à ń ṣe tá à ń compete? Tẹ bá fẹ́ ṣe, ẹ lọ ṣe. I will give you all the support you need to make sure that it happens. Ráṣọ mọ́dì ródì láṣọ.
Ẹni tí ó bá wù. We are not in competition with ourselves. We are here to complement one another. Ojú ọ̀run ojú ẹyẹ fò láì farakara. So ìdùnnú mi ló jẹ́ lẹ́yìn yìí láti wá sí ibí yìí. Mo lẹ̀ sí wò around. Mo wò pé Ọlọ́run fẹ́ dójú tì mí ní òfin jẹ́ ìbẹ̀rẹ̀. Ìgbà tí mo wo gbogbo nǹkan tí wọ́n ṣe, gbogbo kọ̀ǹpútà tí wọ́n rà, mo ló mà dáa o. Ọlọ́run ò jẹ́ kí n torí bọ̀. Nítorí èmi ò mọ̀ pé nǹkan tó tó yẹn nì. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún un. Ní ọ̀nà ìgbé wọn máa ń sọ pé don't be fooled by the size of a thing, because if you are fooled, a dynamite will blow up in your face. Lọ́sibí kékeré yẹn dynamite yẹn. So I'm so happy today that we have this in Ogbomoso. I want to thank the different officials. He gave me a testimony about the JAMB, about her, I believe, who came here and how they approved that this place can be for two. I'm so excited. So when he told me that he was opening it today, wípé ṣé kò ní rẹ́mi from àná. Mo ní kí ló ṣe bù ú? Wípé màá wà because these things are unprecedented in this town. And mo ṣe máa ń sọ, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ibi tí à ń lọ jìn, we are going very far. Bẹ́ẹ̀ ni Bíbélì sọ fún Elijah, Ọlọ́run sọ fún Elijah wípé the journey is so far, má jẹ́ kó rẹ̀ ẹ́, ibi tó ń lọ ó jìn. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. There are many things that is going to be the first that will come out of this town. A kò dédé kó àwọn èèyàn jọ, a kó àwọn èèyàn jọ for a purpose. Next month, by God's grace, we are having the economic summit. A kò dédé ṣe nítorí a fẹ́ kí àwọn èèyàn wọ́n mọ̀ pé à ń ṣe nǹkan kan. Education summit wa, a ṣe fáwọn ará àta, ara wa la ṣe fún. Fún Ògbómọ̀ṣọ́ la ṣe fún, kò ń ṣe fún ará àta. Tára àta bá gbọ́ pẹ̀, wọ́n kọ̀ gbọ́ ni. Ìdí tá a fi ṣe ni fún ìlú wa, fún ìdàgbàsókè ẹ̀kọ́ ní ìlú yìí, òun la fi ṣe o. Gbogbo nǹkan tá à ń ṣe, à ń ṣe fún àwọn ọmọ ìlú wa ni. Táwọn ará àta bá gbọ́, tó bá celebrate ẹ̀ dédé ni, but ìyẹn nǹkan la fi ń ṣe o. We are not doing anything tó bá sọ fún pé à ń ṣiṣẹ́. Wọn ò gbé ní pé kí wọ́n á jọba, èmi mo ní mo fẹ́ jẹ́ ẹ̀.
Ẹ jẹ́ á ṣe kábíyèsí fún Ṣọ̀ún o.
Àwa ṣe láti gàba, àwa ṣe láti ṣe ìdàgbàsókè Ògbómọ̀ṣọ́ ni. So when people are complimenting me, you are not complimenting me. Ṣèbí mi mo ní mo fẹ́ jọba tí wọ́n á gbé mi láti ṣe ni èmi mo I went through a process láti jọba. Àjọba láti gàba o is to serve this town, and that's what we will do. You will see what this town and put this town where it belongs. This town is not the way it's supposed to be. When you see the people who are products of this town. So there are many things we will do for this town. Mo sọ gbà tí mo dé o, wọ́n gbọ́dọ̀ máa fi Ògbómọ̀ṣọ́ ṣe àpèjúwe ìlú ní àlọ́ tí máa sọ nìyẹn. A fẹ́ dàbí Ìsẹ́yìn, a fẹ́ dàbí Ọ̀yọ́, a fẹ́ dàbí Ìbàdàn, a fẹ́ dàbí Ìlọrin, a fẹ́ dá wà ní. Tó bá fi wá ṣe ìlú wa ṣe àpèjúwe, ṣé pé ìlú yín dàbí Ògbómọ̀ṣọ́?
La ṣe fẹ́ nìyẹn o. Òun ló sọ pé ibi tá à ń lọ sí jìnnà, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. I am telling you, we are going to be the first of many. Ẹni tó bá fẹ́ kó fi fìlà dé dodo ìlú ẹ̀ nìyẹn. Nǹkan tó bá wù ú.
Kábíyèsí o.
I am unapologetic. I am unapologetic about the development of this town. Òótọ́ ni mò ń sọ fún yín. I am not apologizing for wanting this town to be where it's supposed to be. That is the gospel truth. Ẹ jẹ́ máa máa rí oríṣiríṣi tó máa máa wọ̀ lù.
Ó yẹ kó jẹ́ ìlú yìí. Ṣé tí àwọn kan bá ti bẹ̀rẹ̀, ó máa jíjà àwọn tó kù láti wá ṣe. Wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti jí economic committee náà, wọ́n máa ṣe next month. Medical committee, àwọn náà máa ṣe ní November. And then cultural committee, wọ́n máa ṣe great ní December. Ìgbà tá a bẹ̀rẹ̀ gbogbo àwọn committee, wọ́n wò pé kí là ń ṣe. A mọ nǹkan tá à ń ṣe o. Àkọ́kọ́ àìṣe láti àìṣe pé afẹ́káwọ̀ èèyàn kan sára sí wa. À ń ṣe nípa nítorí ibi tá à ń lọ fún ìlú yìí.
Ìdí tá a fi ń ṣe gbogbo ẹ̀ nìyẹn. A ṣe nǹkan kan nítorí a fẹ́ kí wọ́n kọ kára àbí kọ́kọ́ sára sí wa. Ìdí tá a fi ń ṣe kọ́ nìyẹn o. Gbogbo nǹkan tá à ń ṣe létòlétò ni fún ìdàgbàsókè ibi tá à ń lọ, ìlú Ògbómọ̀ṣọ́. So economic committee, wọ́n máa ṣe tiwọn. Kí ni economic committee wà fún? Fún ìdàgbàsókè iṣẹ́ ajé Ògbómọ̀ṣọ́ ni. And minister for trade and industry, she has confirmed that she is coming. Ìjọ wo ni minister dédé lọ sí ìlú tí ò ṣe federal something? Federal ló máa ń lọ fún, ìṣe federal minister, but tó ń bọ̀ l'Ógbómọ̀ṣọ́. Gbogbo àwọn tá a pè, wọ́n ń bọ̀. Gbogbo àwọn tá a nínú fọ́tò yẹn, gbogbo wọn ń bọ̀ fún ìdàgbàsókè Ògbómọ̀ṣọ́ ni. Medical, 100 doctors and nurses are going to do a 5-day medical retreat ní ending of October to first week of November. They want to see at least 5,000 people free of charge.
Medication for the next 6 months with them. That's what they're coming to do. Ah, ṣe fanfare o. Fanfare kọ́ là ń ṣe. Ah, mo ti sọ fún nígbà tí mo dé ní ojú oníṣèlú. I don't need to impress anybody nítorí èmi ò lọ fún bọ̀bọ̀, mo ti ṣe gbogbo ìbò yẹn náà fún. I'm not going for election again. So I'm not doing anything nítorí mo fẹ́ kí wọ́n
Kí wọ́n dìbò fún mi. Ah, ìbò ẹ̀kan lọ́ba máa ń ṣe, mo lè ti ṣe. Tó a ṣe nǹkan kan nítorí ajóṣèlú àti nítorí afẹ́ ṣòṣèlú, a fẹ́ fún ìdàgbàsókè Ògbómọ̀ṣọ́ ni, kí àwọn ọmọ ìlú wa kí wọ́n lè gbádùn. Nǹkan tá à ń ṣe fún nìyẹn. And in December, the cultural committee experience last year, but this year will be at least four times bigger than last year. Ó tọ́ ni mo sọ, nítorí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìlú wa wọ́n fẹ́ wálé, wọ́n dẹ̀ ti sọ pé àwọn ń bọ̀ ní December. So all these committees, we can see how they have started making our town to be what it's supposed to be. Àmọ́ nǹkan tá à ń ṣe bàtà débì tá a bẹ̀rẹ̀ sí ṣe ọ̀rọ̀ committee. You all can see now that it's working. And it will work o. It will work. Ó ṣe pé mo ó máa ṣiṣẹ́. Kò bá jẹ́ pé èèyàn kan ló bí nítorí nǹkan what I'm doing, èmi àti èèyàn kan yẹn àjọ máa máa ṣe lọ. Tó bá rí wa, wọ́n á bá wa lọ, wọ́n á bá wa lọ. Gbogbo èèyàn ò lè believe in you in one day. But they will be left behind as we go on in doing what we came here to do. Nǹkan tá a wá ṣe àwa dàbà o.
Mo ti máa ń sọ fún yín, mo ti dọlọ́lá kí n tó jọba. Ọlá kọ́ ni mò ń wá o. I am in my legacy years. That's all I want to do for the rest of my life, to leave a legacy. Lẹ́yìn ìyàwó one of our leaders, Akálà, wà níbí. Tí mo sọ ń jọ́ kan tí wọ́n ṣe nǹkan, mo ní tí Akálà bá fa ewúrẹ́ lẹ̀, wọ́n á vote fún. Mo fẹ́ kọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ tó bá yá nìyẹn. Òótọ́ ni mo sọ fún yín. He left a legacy. Every leader should leave a legacy. Bẹ́ẹ̀ ni, àkọ́jọba nítorí afẹ́ máa náà ìjọba ìjọba fẹ́ nìyẹn. A fẹ́ ṣe nǹkan fún yìí, to leave a legacy for this town, because this town deserves a legacy. What you have done and what this family have done, I'm telling you, many people will emulate it. And nǹkan tí inú mi fi dùn nípa àkọsẹ́ ṣe nìyẹn. And that's what we will support, anything you want to do, because I know ìfẹ́ tí Reverend ní sí ìlú Ògbómọ̀ṣọ́, ìfẹ́ tí wọ́n ní fún àwọn ọ̀pọ̀lọpọ̀ ní òru ẹ̀ bọ̀, wọ́n kàn sí owó yìí. So orú nǹkan tẹ́ ṣe yìí á jíjà ọ̀pọ̀lọpọ̀ up to make sure that this town becomes a great town, and this is what this town deserves, nothing more, nothing less. Thank you. God bless you.
Bàbá wa, His Imperial Majesty Ọba wa Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, kábíyèsí o. Kí adé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí ọba ó gùn fún gbogbo wa yẹ́nyẹ́n. Ọlọ́run mọ́ṣáì wá kún ọba lọ́wọ́, Ọlọ́run kó pẹ̀lú kábíyèsí ẹ̀ lánàá ibi lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin lẹ́ borí ọ̀tá yín. Ibi tí máa rí náà nù fáwọn ẹni Ọlọ́run, àwọn tọ́lọ́run bá ti sàlẹ́sà, challenge á máa pọ̀ gan. Ìjọ Ọlọ́run máa ń tú àṣírí àwọn ọ̀tá, àsìkò Ọlọ́run máa ń tú àṣírí àwọn tó bá jẹ́yàn bí. Ẹ mọ̀ torí àwọn tó bá jẹ́yàn bí wọn kì í kún sí Ọlọ́run lọ́wọ́. Àwọn tí wọ́n bá jẹ́yàn bí lórí ilẹ̀, tásìrí wọn bá ti ń bò tẹ́lẹ̀, Ọlọ́run á fi ẹni tó jẹ́ ẹni Ọlọ́run tó fẹ́ tó nǹkan ṣe yẹn tú àṣírí wọn, tó pé wọ́n takò. Baba Ghandi, gbogbo bẹ́ẹ̀ ti ń ṣe kó Ògbómọ̀ṣọ́ lè bá àdàgbàsókè, Ọlọ́run kún yín lọ́wọ́. Ẹ sì ní jábọ́, ẹ ní ṣubú bàbá. Ẹ àtò ṣàdúrà fún yín, àmọ́ a lè ṣàdúrà fún yín, àdúrà wa sì ṣe kókó. Tàbálà tó tàbálà tó ṣàdúrà fún yín, àmọ́ tá à ń ṣe nu àtúkà ṣàdúrà fún yín. Bàbá sì máa ń sàmì àdúrà dáadáa, bàbá máa ń sàmì àdúrà dáadáa, wọ́n sì tún máa ń sàmì. Bàbá tí ẹ máa ń sàmì, ẹ̀yin lẹ́ẹ̀ borí ọ̀tá pẹ̀lú ògùn Ọlọ́run. Ibi tẹ́ ẹ wà, ẹ lò pẹ̀ tí ẹ pẹ́ gan fa. Ibi tẹ́ ẹ wà, ẹ pẹ́, ẹ lò, ẹ pẹ́ ju àwọn bàbá bàbá yín lọ. Ẹ pẹ́ ju àwọn bàbá yín lọ. Ẹ kàn àgọ́ mọ́ mi ni kò ní já. Bó ti wù kí wàhálà ó pọ̀ tó, ẹ̀yin lẹ́ẹ̀ borí. Ọlọ́run ó fi yín borí, yóò fi yín borí. Àtogun ilé, àtogun ìta, Ọlọ́run ó fi yín borí. Ẹ yóò fi yín borí. Ẹ Ọlọ́run ti fún yín, ó ti dá yín tán, ó ti fún yín nínú iṣẹ́, iṣẹ́ ti wà ńlẹ̀. Ẹ Ọlọ́run bá wa kún yín lọ́wọ́. Àwa Ghandi Afọlábí tìyín o bàbá, Ọlọ́run bá dúró tìyín o. Gbogbo ẹni tó bá jẹ́ ọkọ ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́ yẹn yẹn tó jẹ́ ojúlówó ọmọ tí ìsọmọ àlè, àdúrà lọ́mọ ṣe fún bàbá Ghandi. Má sàmọ wọ́n sàmọ bẹ́ lọ́hùn fún wọn, kẹ́mi wọn mọ̀ bọ́, máa bẹ lọ́hùn, máa sàmọ bẹ lọ́hùn ìsọ fún wọn. Ọ̀tá ti pọ̀ o. Àwọn ọ̀tá tó sì le jù òun lọ̀tá lé tí bá ń bá ní gbé sára àwọn ọ̀tá àta, àwọn ọ̀tá àta náà, ọ̀tá ìta ò lè rí nǹkan ṣe fún ni tí bá bá lọ́wọ́ ara lẹ́nu. Wọn ní àlejò dúdú, àlejò kí n máa jẹ dúdú nínú kòkò tí ò wá rí ẹnìkan sọ fún, ara lé kan sọ fún. Ọ̀tá tó lágbàjù láyé lọ̀tá àta, ọ̀tá nulẹ̀. Gbogbo àwọn ọ̀tá nulẹ̀ àtàwọn tí ń bá yín gbé láàfin tọ́jọ́ ta yín tẹ́ ẹ̀ mọ̀, tí wọ́n sì ń gbàbọ̀dé tó ní ń bẹ́nu àwọn tí ń bẹ láàfin náà, tí wọ́n mọ̀ di alábọ̀dì téèyàn ò sì ní mọ̀. Gbogbo wọn pátá ẹ̀ borí wọn, àṣírí wọn sì tú láìpẹ́. Ọlọ́run ti ń tú àṣírí àwọn tí ń fi àwọn nǹkan kan tí ń fi ń tú àṣírí àwọn kan nísìn. Gbogbo àwọn tó kù náà, àṣírí wọn ó padà tú, ẹ̀yìn yóò padà tú. Yóò wọlá àwọn alálẹ̀ Ògbómọ̀ṣọ́, yóò wọlá pé inú kan tẹ́ fi ń bá lu yẹn lò, yóò wọlá yín tẹ́ fẹ́ ṣe lọ́nìí yẹn, yín tẹ́ pé tẹ́ fẹ́ ṣe tí ń tọ́ da níbẹ̀ tí ń jẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ da, tẹ́ fẹ́ kí Ògbómọ̀ṣọ́ náà jẹ́ ìlú tí ayé máa fi gbogbo àwọn olóò máa fi ṣe àríkọ́ṣe. Yóò wọlá bẹ̀ náà, gbogbo ohun tí jẹ́ ọ̀tá tó fẹ́ gbé yín ṣubú, ìjọba yín ṣubú, Ọlọ́run ó tú àṣírí wọn fún gbogbo wa yìí, tá a sì bà tiwọn jẹ́. Ọlọ́run ó tú àṣírí wọn, táwa fi wọn sáyé pé àwọn ara wọn táwa lélẹ̀. Kò síbi tá a dé nísìnyí, kò sẹ́ni tó bá já tí n bá ti rẹ́fídẹ́ǹsì yẹn lọ́wọ́, bó ti wù kó tó, tí mo rẹ́fídẹ́ǹsì pé ó lè rí burúkú ni ọlápàkó ni ọ wà lẹ́nu tú àṣírí ẹ̀ fáyé. Lánàá kó wa wá ń bẹ̀rù pa àfẹ́ kó àfẹ́ kó gbé wa, a sì ń wòran, wọ́n sì ń fi ìtẹ́ yẹn yílẹ̀. Mọ̀ ń bọ̀, Lórí ibẹ̀ yẹn. Bàbá wí, bàbá wí, á kú, bàbá wí, ọ̀run là ń lọ lánàá. Ìyẹn tó mọ gbọ́ kó kú láwọn tó mẹ́ta. Àwa náà ń sọ fún wa pé àkúnjọ kan nu jẹ́ kí iṣẹ́ kú kó kántọ́ da mọ́ wa lọ́wọ́. Àwa Ghandi Afọlábí, Ọlọ́run ò ní jẹ́ ẹ ní mà padà sí búlájẹ́ apá ọ̀tọ̀ ní káyín. Ìwọ tó bá sáà sì jẹ́ ọ̀rẹ́, tó bá ti jẹ́ ọmọ ìlú tó nífẹ̀ẹ́ lọ síwájú, àdúrà ni kó bá ti ń jí máa ṣàdúrà fún kábíyèsí. Kò sí kémi ó jí kí n má ṣàdúrà fún wọn. Tí n bá ti kírun, tí n bá ti kírun nìkan ló kù. Tí n bá ti lè kírun, ṣé n sì gbọ́dọ̀ má kírun? Ṣé n gbọ́dọ̀ má kírun? Codex photo kò ní bàjẹ́ fún ẹ. Àwọn ọmọ Ghandi nìyẹn. Ọlọ́run bá mi kún ẹ lọ́wọ́. Ìlú ó padà gbé ọ, fọkànbalẹ̀. Gbogbo àwọn tí wọ́n láwọn gbẹ́ gbàjẹ́ lẹ́nu ẹ torí pé òun support Ghandi, ojú ó padà tì wọ́n. Oore tó ju tiwọn lọ́wọ́ ṣe má èyàn sí èyàn ń support ọba kí tiẹ̀ ọ̀ta. Wàláhì tàlẹ́ ó lè máa pẹ́. Kábíyèsí kọ́ ni ó mọ̀, ìlú ni ó padà sẹ̀sán orí, Ọlọ́run ni ó sẹ̀sán orí pé wọ́n ò fẹ́ kọ́ wọ́ ẹ́. Ọlọ́run kún ọ lọ́wọ́, máa ń sáyé lọ ọmọ ìyá mi. Ẹ máa support, máa jẹ́ kó àwọn tí wọ́n ń gbéṣẹ́ fún wọn lẹ̀, àwọn tó jẹ́ tó bá pòjù tí wọ́n lọ, àsìkò ń bọ̀, ọ́ ṣiṣẹ́ tí ó sọ iṣẹ́ nìkan kọ́, ó gba owó tí ó sọ. So ẹ máa share program yẹn, ẹ share ẹ àwọn platforms, ẹ yẹ kàn pàtó wà online, kàn join wa. Mo ṣe lánàá part 2 lélẹ́yìí, á tún ṣe lọ́la part 3 nu. Torí ó la ó tà wá ẹ pé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pẹ́ẹ́dá yín ní tẹ́ ẹ lẹ́yìn ló wá fi ẹ fẹ́ ṣe èrè. Ara yín ti balẹ̀, ẹ fẹ́ ṣe èrè, ẹ fẹ́ gbádùn. Tí ẹ bá ti wọ́n sì ní wèrè ló lè wo wèrè. Àwọn náà bá yín wùwà pé gbádùn, àjọ ní gbádùn papọ̀, àjọ ṣe kí ni ní pọ̀dà, àjọ níjọ máa gbádùn papọ̀. Ẹ gbọ́, tẹ́ bá lẹ́yìn ṣe èrè pé ya wèrè, àwa yìí náà sọ fún yín pé ẹ ya wèrè tó máa lù. Tẹ́ ẹ bá ń bá àwọn nǹkan kan bẹ, tẹ́ ẹ bá fẹ́ ṣe gbogbo nǹkan kọ́ ni sùúrù mọ́ tó ṣe o. Gbogbo nǹkan kọ́ sì ni agídí lè bàjẹ́ ni wàá kéèyàn gbogbo ẹ̀kọ́ o. Gbogbo ẹ̀kọ́ o. Bàbá Ghandi, bàbá ẹ̀yin náà kọ́ sọ̀rọ̀ fún bàbá gentleness nẹ́ẹ̀sì yín, àbí náà pé gentle yín ó tó gẹ́ bàbá. Ẹ ṣe rí Ògbómọ̀ṣọ́ aya wèrè à nídìí gentle. Bàbá Ghandi ẹja sọ à nídìí gentle. Bàbá ń lo ìjẹ́ni Ọlọ́run fún wa ni bàbá ẹ fi lẹ̀, ẹ sì lò á ti rí pé èèyàn ní bàbá, á ti rí pé ẹ dáa. Bàbá á ti rí pé ìjẹ́ni Ọlọ́run ó ń bẹ lára yín. Bàbá Ghandi, á ti rí pé àlàáfíà ìlú jẹ yín lógún. Àmọ́ tá a ní ìsìn, a nídìí ọwọ́ kẹ́ fọwọ́ líle mú wa o. A nídìí kẹ́ act bí àwọn bàbá yín ti máa ń ṣe. Tá ń gbéná, tá ń tó bẹ́ẹ̀ tó gbóná ojú ẹkùn bàbá Jímọ̀ tàná. Gbogbo tẹ́ ń ṣe fún bàbá Ghandi lé ní wọ́n bí yín dátẹ́ ṣe fún bàbá tàná. Ìjọ kan mo ṣe láìfò kan jọ kan ní bàbá Ghandi. Bàbá wa Jagunbádé tàná sẹ́rí ìlú òyìnbó àwọn gbádùn ẹnu ká wọn bí níbí àgbádùn débi pé kò sófin. Tó láwọn tá a pè lófin gan ibẹ̀ lọ́rọ̀ ó ti wọ́ wá. So níbẹ̀ yẹn ọwọ́ ọbẹ̀ bàbá ń lò fún wa pé tọ̀ nígbà ìbọn tó ń ṣe lélẹ́yìí, àmọ́ ọwọ́ ọbẹ̀ yẹn ò papọ̀ mọ́ wá bí àwa ọ̀gbádùn ní Nàìjíríà bí nọ́mà, àwa ọ̀gbádùn àwa ò nídìí kéèyàn fọwọ́ gbádùn mọ́ wa. Ẹ gbọ́. Àgbádùn ni ọwọ́ tẹ̀ fi mú wa, ọwọ́ pé tọ̀ ọmọ ìlú mi, ọmọ ìlú mi, àmọ́ ẹ̀rí pé bẹ́ẹ̀ ti fọkọ ọmọ ìlú mi mú wa tó náà bẹ́ẹ̀ wàhálà ń pọ̀ sí. Bàbá Jagunbádé tàná bẹ́ẹ̀ bá wo ààfin ẹ̀ lásán kó tó wí kinní kan, question kan àbá béèrè lọ́wọ́ tán, ta ló mọ question kan ṣẹ̀ṣẹ̀ kọ́kọ́ wá mi sọ kí tó sọ̀rọ̀ yẹn, ta ló mọ question tí a bá kọ́ béèrè? Bàbá kọ́ bàbá sọ̀rọ̀ tàná Jagunbádé Jímọ̀ yìí máa ń béèrè kinní kan lọ́wọ́ èèyàn bí bá wọ̀ bẹ̀ náà, kí ni ọkọ béèrè náà? Prince yáyá ẹ rán mi létí, ẹni bá lè rán mi létí tó sọmọ comment section bí wọ́n bá mi lọ, ẹ comment kí ni àbá kọ́ máa ń wí ná, mo ń retí comment section yẹn. Bàbá Jagunbádé tàná bí bá kọ́kọ́ wo ààfin kó tó máa wí wóróworó, àbí àbá gbọ́ kinní kan wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, àbá kọ́kọ́ béèrè kinní kan, mo ń wẹ́n tí ó sọ fún mi kọ́kàn kọ́ sọmọ comment section ń ṣàdúrà fún tán, ẹ̀bùn tí ń fún ọ nù, ń lówó tí ń fún yàn, nígbà tó fún mi lówó ló kù. Ah, lọ́dà fún ọ kó dẹ́ẹ̀dì, o tún wá parí ẹ̀, o tún parí ẹ̀. Bàbá tàná kó dẹ́ẹ̀dì ó sóríire òní dààmú, ọmọ lọ ọmọ ga ṣe kó mọ̀ sógbé ọ. Bàbá ẹ ṣeun ẹ bàbá tàná Ẹ̀ tó gbàjú rè Mr. Adesina Samuel Adifade yìí, wọ́n gbà gan bàbá tí wọ́n béèrè báwọ̀ ni ta ni bàbá tiẹ̀ ń lẹ̀ yìí, bá ti máa béèrè nu ta ni bàbá tiẹ̀ ń lẹ̀ yìí, nígbà bá ti béèrè ta ni bàbá tiẹ̀ ń lẹ̀ yìí nìsín ẹ pé ó tọ̀hún ẹ ṣeun Mr. Ya Fábọ̀dé, ó ń tọ̀hún ààrẹ ọkọ̀ balẹ̀ náà, ẹ ṣe program yìí dáadáa, ẹ ṣe àrẹ ọkọ̀ balẹ̀ bá ta ni bàbá tiẹ̀ ń lẹ̀ yìí náà. Nígbà tó o bá fẹ́ sọ̀tọ̀ bàbá rẹ pé kíní kan ọba títà sọ ẹ kó síta ẹ lọ tí eléyìí wọ́n mi fẹ́ rí mọ́ sọ nǹkan kan. Ah, Ọlọ́run bàbá kí àbá Jímọ̀. Ìmáàmù wa, ìmáàmù sọ ìmọ̀ ti jẹ́ wòlíì Ọlọ́run tán jẹ́ àfáà tó wọ́n dá ààfin, bàbá ń béèrè pé ta ni bàbá tiẹ̀ ń lẹ̀ lọ́wọ́ wọn, tó wà ní Jagunmadé lónìí tó ní dá lóhùn. Gbogbo ètò ẹ̀ ń ṣe ẹ̀yin parapọ̀ tẹ́ ẹ̀yin parapọ̀ parọ́pọ̀ tẹ́ ẹ̀ ń parapọ̀ tẹ́ ẹ̀ ń pa irọ́ pọ̀ nísìn, ẹ ti kó ń parapọ̀, ẹ ti di parọ́pọ̀. Ayẹyẹ abójú ẹ̀, ẹjẹ́ abójú ẹ̀ jọ ayé kíni ta ni kíni ẹjẹ́ abójú ẹ̀ wáyé. Àwa náà lágbègbè àwa l'Ògbómọ̀ṣọ́, àwa l'Ògbómọ̀ṣọ́, àwa. So bẹ́ẹ̀ bá mo ti jòkó yìí parapọ̀ lèmi náà parapọ̀, ṣé ìwà bí tiẹ̀ parapọ̀ ẹ̀ lèmi ni. Bàbá tàná ó béèrè níta ní bàbá tiẹ̀ ńlẹ̀ yìí, èbí àìbèrè níta ní bàbá tiẹ̀ ńlẹ̀ lọ́wọ́ àìbèrè yìí lọ́wọ́ ìmáàmù àfa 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 àtọ́lé àìbèrè bó lè ní ṣẹlẹ̀. Nígbà tí ara tọ́pá ìgbà tá a bá pé tani bàbá tiẹ̀ ńlẹ̀ ni wọ́n béèrè lọ́wọ́ rẹ̀, wọn ò bí ọ ọmọ gbọ̀n ni ó ti rójú olóró sí. Ọlọ́run wa fún wa ní ọba irú wa yìí, ta ló tó irú wa yìí? Kí ló lọ sí láàfin? Èmi kálukú ń lọ ààfin nísìnyí, ẹ̀yin àfọ́tò ẹ̀yin bó ti wù yín ẹ̀ ń lọ ààfin, ó kàn máa tẹ ọba ó sì níbo. Àmọ́ tó lọ máa fún wa ní, tó bá fún wa ní gold níbi tí ẹrẹ̀fọ́ ti pọ̀, àkí mọyì rẹ̀. Ọlọ́run wá ṣàánú wa, ó wá fún wa ní ọba tẹ́gbẹ̀rẹ̀ rọ̀, ọba tí ò ní máa béèrè question kó tó dán lóhùn, ọba tí ó rí i pé olóòótọ́ ni ọ́, tí ó fọ ọmọ, ọba tí ò ní bó ti jẹ́ tí ó sì fà ọmọra. Àwa mú yún àtúnbínú rẹ̀ bá tiẹ̀ ní pé kábí bàbá tó jẹ kí kábíyèsí tó jẹ ń bẹ́nu wa tá a fẹ́ ń gbò tí bí èèyàn bá ti lè mú tó bá ti lè apalára tó bá lè tó bá fi lè mú yàn tó bá fi lè dé orí ipò yẹn, ẹ pọ̀rọ̀ gbà fọlọ́, ẹ gbà fún ni o, ẹ gbà fún ni o. Ọba Ghandi, Ọlọ́run ní fi yín lẹ̀, a nídìí ọwọ́ ẹ̀rọ mọ́. Ẹ pàṣẹ, àwọn bàbá yín àṣẹ ni wọ́n ń paṣà, àṣẹ lọ́ba pa, ẹ pàṣẹ káwọ ẹni tí wọ́n bí dà tí ó dá àṣẹ yín kọjá. Bàbá, bí ìjọba kan bá ń bẹ lórí oyè, bí a gọ́vnà ni àbí chairman ni, ó nígbà tí ó kú o, kódà president ó nígbà tí ó kú, ọdún 4 ó péjọ ọdún 8 ni o, ó pẹ́ jù ọdún 8 ni o. Gbogbo ohun tí èèyàn bá lè fi ọdún 4 8 yẹn ṣe, tó bá wù kó dàrú, yóò padà kó ń bẹ̀ ni. Bí gọ́vnà kan bá wà ń bẹ̀ tó ẹ pé òun ní ń kún kankan lọ́wọ́ tí ọ̀dà, ọdún 4 ni àwọn tí ń kún lọ́wọ́ òun kí wọ́n ṣe kí ni ẹ́ ẹ́ ọdún ọgbọ́n tí ń kún lọ́wọ́ kún ronú ni pé tẹ́lẹ̀ bá kó ń bẹ̀, tí ẹ bá ń wo ẹ̀ ń wo pé ẹ̀ ń tẹ̀lé ìjọba kan, ìjọba kan ń gbé yín lẹ́sẹ̀, ń dì yín nú, ẹ fi ń kọlu ọba ìlú yín, ìjọba yẹn ó kú o, yóò tún kú ọba yẹn bẹ̀ o. Bàbá, Ọlọ́run fún yín ṣe àtò kọ yín lọ́rọ̀ akàrún bàbá bá ti ń ta wá ní kábíyèsí sáà, má bínú, bá ti ń ta wá ní torí pé bẹ́ẹ̀ mi bá ti gbọ́rọ̀ kan nípa pé bàbá kábíyèsí ẹnìkan wí wórówóró, ara inú mọ́ ń run mí, orí ara mi è balẹ̀ rárá. Inú fà á kí ẹgbẹ́ nìkan ó gbowó fún mi kí n wá sọ̀rọ̀ nílùú mi, ó sì máa fowó bẹ̀ mí kí n tó ṣiṣẹ́ ìlú mi, kí n tó jà fún ẹ̀tọ́ lu bàbá mi. Ẹ wá fún mi lówó kí ni bá sì ẹ̀sẹ̀ bá sì ẹ̀rín tí kò fún mi lówó mọ́jọ́ máa lè nù. Ní tí n bá nínà nífi dá sí, tí n bá nínà ní tí mo sì nínà fi ń dá sí kí ká sọ̀rọ̀ yìí, àwọn Ọlọ́run ní gbóhùn lẹ́nu wa. Tí n bá ti tọ́lọ́run bá ti gbóhùn lẹ́nu mi, tí n bá ti yòdì, tí n sì fọ́ lójú, àjọ wà lẹ́nu ẹnu. Tí bàbá wa Ghandi nù. Bàbá tí bàbá nìyẹn, bàbá nù, bàbá ẹ pàṣẹ. Bàbá sì sọ̀rọ̀ kan, wọ́n ní ẹnìkan ò lè pàṣẹ fàgà yẹn, àga ni ó pàṣẹ. Ẹ pàṣẹ, ẹni bá bí bàbá rẹ̀ dákó ní tẹ́ wíhun kò wí bẹ́ẹ̀ kó yí padà. Ètò àwọn àpàlàpọ̀ tẹ̀ ń wí wóróworó ohun tí wọ́n ń wí pé ń tàṣẹ ọba wọn sọ tiwọn ni wọn tó bẹ́ẹ̀. Ẹ ti túlé ká, ẹ ti túlé kánú, bẹ́ẹ̀ ti tú káwọn àmọ́ fímúfílẹ̀ káàkiri. Yóò bá lè kójọ mítìn wèrè kan Tí ìkọ́ bá ní kẹsí mítìn kan, á fi òkò tún yín ká ni. Gbogbo òlu láfòkò tún yín ká, gbogbo òlu. Ẹ bá lọ kọ́ mítìn pé ẹ lọ ń kọ́ mítìn kan, wẹ́lẹ́ lọ kọ́ mítìn kan jọ, òkúta láàmú sọlù yín. Ẹ lè mú àṣì ọba kẹ mọ wọ ọba ńlẹ̀ kẹlẹ́ yí àṣẹ ọba dànù. Tí bàbá kábíyèsí nìyẹn. Ní tí mo ní ìdílọ́wọ́ yẹn ni pé ẹ bá máa ń ṣàdúrà fún kábíyèsí ọba Ghandi. Ọlọ́run má pa ọba náà, Ọlọ́run má pa ọba yẹn, má pa ọba yẹn. Gbogbo àdánwò tí máa ń kan ọba tó bá òfin ní ríṣẹ́ gidi ṣe, Ọlọ́run jọ̀ọ́ kàn wọ́n, má fi àárẹ̀ ṣe wọ́n. Ẹ máa ṣàdúrà fọba yẹn. Ẹ kọ́kọ́ nu ẹ kejì, ẹ yọmọ Ògbómọ̀ṣọ́, ẹ gbádùn o, èmi náà ń bẹnu yín o, ẹ ronú o, àronú o. Gbogbo olówó Ògbómọ̀ṣọ́, mo pè yín, àtẹ̀yìntẹ́lẹ̀ tẹ̀lẹ́ ọba, àtẹ̀tẹ̀ ń takọ̀ gbogbo yín pátá, ẹ ronú. Ẹ jẹ́ á ronú. Gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́, àtàlíkà àti wọ́tá ìbàtẹ ẹ̀yẹn ìwọ bíi tèmítèmí náà ní nǹkan kan yìí, ẹ jẹ́ á ronú. Ọlọ́run ti fún wa ní àǹfààní kan, ẹ má jẹ́ á sì lò. Àǹfààní wo ló fún wa? Òun náà ni bàbá ọba Ghandi tó fún wa yìí. Ah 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 ee, ṣé tọ́lọ́run fún wa yìí, tọ́lọ́run fún wa yìí, tẹ́ ẹ bá lè jẹ́ ọ bọ́, tẹ́ ẹ bá ti fi ara ní jù, ṣe rí tí Ọlọ́run bá fún ìlú kan àbí ilé kan ní ògo kan báwọn, àmì ẹ̀sìn ẹ máa ń ṣàdúrà fọba, kọ́kọ́ máa ṣàdúrà fọba náà tó bá ti ń wọlé, kẹ́ẹ̀dẹ̀ máa ṣe prógráàmù yẹn. Ṣe rí tọ́lọ́run wá fún yẹn ní nǹkan tó fún wa l'Ógbómọ̀ṣọ́ yìí, tí Ọlọ́run bá ti di pé àmọ́ yìí à ń fara níjọ, Ọlọ́run bí ó ti mú, Ọlọ́run bí ó ti ra mú kúrò fún yín o, pé ìsìlá pé ẹ fẹ́ máa jẹ̀yànú, ẹ fẹ́ bọ́nú oko ẹrú. Bàbá yẹn ò ní nǹkan kan lẹ́mìí tó wá jẹ́ bàbá ní bó ti lówó lọ́wọ́, àwọn òwò mọ́ kọ̀dẹ̀ tó wá sípò kan táwọn lè dùn ní Nàìjíríà mọ́ tó ju ọba àlù náà, tó ju ọba àlù táwọn ti jẹ mọ́. Ògbómọ̀ṣọ́ ẹ̀sìn ń wòran, ẹ̀yin tẹ́lẹ̀ lówó lọ́wọ́, tẹ́lẹ̀ ń tẹ̀ lọ́ba, àwọn kan sì ń fi owó wọn ní ọba lá, ẹ̀ lè náwó tí náà kẹfì takò wọn, ẹ̀ sì lẹ́ nífẹ̀ẹ́ ọba. Ṣé yóò dìgbà tó bá tó fi ara ní ọba yẹn tán yányán, ṣé ọba ní kò máa jà fúnra wọn? Mo ń bí yín léèrè. Ẹlẹ́ lówó lọ́wọ́, àwọn kan ń fi owó wọ́n fi ń gbé àwọn tó bá ti ṣe kí tó bá ti sọpọ́ọ̀tì kábíyèsí. Ẹ̀yin tẹ̀sí lówó lọ́wọ́, ẹ̀ lè náwó yín síbẹ̀ yẹn náà kẹfì ní pé sẹ́yìn ya wèrè, sẹ́yìn nìkan lẹ lówó lọ́wọ́ ni kẹfì tún àníyàn ṣe. Àwọn èèyàn tó pọ̀ ń bẹ l'Ógbómọ̀ṣọ́ tára ń ta ju tiwa yìí lọ, tí wọ́n lé, tí wọ́n ní nǹkan tí wọ́n ṣe, ẹ̀rù ń bà wọ́n, ẹ̀rù ń bà wọ́n nípa pé bàbá ṣe tí wọ́n bá gbé wọn dání ó gbà wálẹ̀. Ẹ wo àwọn bloggers tí wọ́n jáde, tí wọ́n fi péèjì wọn sọ rí pé Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Olóore TV níjò lẹ gbọ́ akáfà yan sọ̀rọ̀ mọ́. Wọ́n ti gbé ọkùnrin yẹn láàmú ìgbà rí, olómọ owó tó ná fúnra rẹ̀ kó tó gbára rẹ̀ lẹ̀, kò tó wá jẹ́ kó sùn náà tó continue láì sọ pé nìkan fún nǹkan lówó dátà àbúrò kìíní kan. Ẹ sọpọ́ọ̀tì wọn. AJ ọmọọmọ ẹ gbọ́ kárọ̀ wí àfáà six ọ̀rọ̀kù tó pọ̀ TV, bàbá lọ́ba níkà tó jẹ́ bàbá gbogbo wa, àwọn mídíà nù. Káwá wo àwọn tí wọ́n já sí pé wọ́n ṣe mídíà tí wọ́n wà ń lùlù tó yẹ pé wọ́n ti gbé gbogbo wọn tán, ẹlòmíì wọn tó di pé ń sọ̀tọ̀ lọ́ba àwọn pàṣẹ lẹ́nu rẹ̀. Ẹ wá wo kọkùnrin tí mò ń pín kọ́dẹ̀dì kọ́dẹ̀dì l'Ógbómọ̀ṣọ́ lẹ́ni photographer tí ó fẹ́ wù ní Kọ́dẹ̀ TV l'Ógbómọ̀ṣọ́ kò fẹ́ sí ẹ tó rí pé ń tẹ̀ lọ́ba ẹ gbàṣẹ lẹ́nu rẹ̀. Hello. Ẹ ṣeun, ilẹ̀ tí orúkọ ilẹ̀ tí ń pè wá. Naam.
Mo rí tẹ́ gbé sórí prógrámù yín àkọlé bákan náà àwọn pírẹsẹ́ńtà.
Mò ń bọ̀ ń bẹ̀, mò ń bọ̀ ń bẹ̀, ah bá mi, mò ń bọ̀ ń bẹ̀, mò ń bọ̀ ń bẹ̀.
Ẹ ní kàn fẹ́ sọ̀rọ̀ kan ni.
Ok.
Àárọ̀ yìí mo ti rí tẹ́nìkan ti gbé sí Facebook yìí pé àwọn oníwòròwòro pírẹsẹ́ńtà wọn lọ sọ wòròwòro lálẹ́ òní. Wọn ò parọ́. Lọ sórí Ògbómọ̀ṣọ́ parapọ̀.
Ní pé ẹ bá wa kí kábíyèsí wípé wọ́n kú sùúrù.
Wọ́n kò sùúrù wàláì bá mi.
Ṣé rí ẹni tó bá jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ tòótọ́, tó dẹ̀ ní ọpọlọ, tó dẹ̀ gbọ́n lásìkò tá a wà yìí, yóò mọ̀ wípé wọ́n parapọ̀ ta ni wọ́n ti ń gbé bọ̀ látẹ̀yìnwá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá òǹkè ti sọ yìí pé parọ́pọ̀.
Parọ́pọ̀ ni.
Ṣe bọ̀, yes, parọ́pọ̀ ni. Wọ́n ní ẹnìkan treasurer àgbẹ̀dẹ sámọ̀ sí treasure kẹ́tẹ̀kẹ́tẹ́. Bàbá Sàká Balógun dẹ̀ sọ ní ọdún tó lọ wípé àníṣe táǹkì tí wọ́n ṣe wá wọn lọ, wọ́n pé wọ́n ń bẹ, wọ́n lọ gbé Bùkọ́lá. Kí ni Bùkọ́lá mọ̀? Kẹ̀kẹ́ tí gbogbo wọn jọ ṣe papọ̀. Akábíyèsí ló sí wa lójú yìí pé àṣé gbogbo parọ́pọ̀ wọn tí wọ́n láwọn ń pa Ògbómọ̀ṣọ́ parapọ̀, wọ́n fi hàn press àwa tá a wà lù ní.
Imagine.
Press wa ni. Níbẹ̀ ọmọ Ògbómọ̀ṣọ́ tó bá ti bí ẹ lÓgbómọ̀ṣọ́, parapọ̀ ni ẹ́. Àwọn kan gbà yìí pé àwọn ní parapọ̀. Press àwọn èèyàn nínú ìlú. Tí gbogbo tẹ́rí gbogbo wọn sùn. Bífọ̀ yálàjà wọn dá ní December 22 wọ́n wá ṣe ní ìgbà yẹn ni wọ́n tó mọ̀ pé ṣe tọ́ láti tákù wọn.
Àti múra wọn lẹ̀.
Àtàgbàlagbà ọmọdé kò tẹ́kẹ̀ ní jẹ pure water nù wọn tí ò ní jẹ òkú.
Àti múra wọn lẹ̀, àní wọ́n jẹ òkú àti pure water, àti múra wọn lẹ̀ gidi.
Tó bá bífọ̀ yálàjà wọn dá. Yálàjà wọn dá. Àti èyí tó ń pera rẹ̀ ní Sàká Balógun. Ìdùnmí. Bàbá yẹn wọ́n ti ń ṣọ̀tẹ̀ bọ̀ ti pẹ́ ìgbé Ògbómọ̀ṣọ́ bọ̀ táwọn èèyàn fura.
Àwọn èèyàn fura.
Àkókò wípé wọ́n ń tẹ̀lé àwọn olóṣèlú, wọ́n ráwọn òṣèlú ẹ̀. Màá fún yín láwọn clip kan sè.
All right.
83 ní ọba jẹ́ gómìnà kejì tá a bá ní lọ́yọ̀ọ́ sí. 1983, the same bàbá Sàká Balógun lọ́ta lọ́yọ̀ Ahmed ló jẹ́ kó lọ́yọ̀ jẹ́ gómìnà Ọ̀yọ́ State. Ahmed yóò bá jẹ gómìnà ní Ọ̀yọ́ State. Mo kéré, mo wà ní secondary school nígbà yẹn. Béèrè yẹn bàbá, the same bàbá Sàká Balógun ló ṣe tánà jí ló tako lọ́ọ̀yà Ahmed kí wọn nígbà yẹn ní Ahmed ti wọlé. Ní up election 2023, Balógun bá jẹun ní gbogbo ìjọba rẹ̀ bí ọdún 5 tákàlà ṣe. Báwo ṣe build up fún election tó máa kálà fẹ́ lọ sí rẹ̀? Tí bàbá Sàká Balógun fẹnu sọ lórí ọmọ akálà pé táwa àtúnṣe bàbá àtúnṣe ọmọ.
Ah, tẹ gbọ́rọ̀.
Táwa sí ọmọ yẹn tí ó gbè wá báyìí. Tí ó gbè wá sáà sí ọmọ tí ó gbè wá.
Sọ́tàn báyìí.
Tí gbogbo àwọn àgbàlagbà tí wọ́n kàn lérò pé àwọn mọ ọ̀rọ̀ sọ, ṣùgbọ́n tó bá mo láìkí ọ̀rọ̀ nígbà wọn ń interview bàbá sọ mí jò ní bàbá ní ẹ láti máa bá wọn ní ìtàkùn ọ̀rọ̀ sọ, ẹni téèyàn ń pè lọ́lọ́gbọ́n nìyẹn. Nígbàgbọ́ pé bẹ́ẹ̀ rí gbogbo kẹ́tẹ̀kẹ́tẹ́ tí gbogbo wọn jọ ń ṣe káàkiri yẹn, àkókò ti tó l'Ógbómọ̀ṣọ́ tá a máa gba ara wa.
Ó ti tó báyìí, ó ti tó.
Tó náà, ẹ wá wo àwọn set of people bàbá kábíyèsí constitute an interim tọ̀pàrà wà nù wọn. Wà nù wọn. Ní gbogbo ẹgbẹ́ àwọn tó jẹ́ tó jọyè Ògbómọ̀ṣọ́ parapọ̀, àwọn wo ní dandan l'Ógbómọ̀ṣọ́ yìí lóde. Bísìn wo làwọn èèyàn fẹ́ ní ìlú di wípé tí wọ́n máa oppress àwọn ọmọ ìlú lọ? They don't have any vision for the town. It's to oppress the people. But ní àkókò tí tó táwọn èèyàn máa jára wọn gbà. Ọlọ́run ní bá dáadáa ní jẹ́ pé àwa ń tẹ̀lé yín lórí Facebook yín.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun sir. Chairman Constitution Committee wa ní Ojúlọ́mọ Ògbómọ̀ṣọ́, wọ́n ń ṣe ara abẹ́rẹ́ bí àwọn ni wọ́n pè yẹn. Kò ní bàjẹ́ fún yín bá mi, kò ní bàjẹ́. Àwọn eléyìí, wọn ò rán anybody, Ògbómọ̀ṣọ́ ni wọ́n. Ṣé ẹ rí ẹ̀yin parapọ̀ òun lẹ gbọ́ yẹn o. Ẹ má lọ parapọ̀ ní December o, á fi pure water tú yín ká o. Ẹ má, bàbá ti pàṣẹ o, tó bá di ọ̀la Tí àbáláwọn ò sọ pé ó dáná, àwọn ti yọ̀ǹda ló kù o. Bí ọ̀tà lẹ́ẹ̀fì láìfi túká o. Ṣé wàá rí mo tẹ́ wàá rí àkọlé yẹn, mo ní Olúwatanná, Olúwatanná Òjó ní ijó òní tí Olúwatanná lọ ṣe prógrámù, ẹ bá ń ṣíà prógrámù kó kan Olúwatanná la. I no dey fear o. Olúwatanná kò ní tẹ́ ṣe, mo fi Muhammad búra, tẹ́ bá tẹ́ ló kù, èmi àròsọ́fí Ọlọ́run ṣèyá níyà láyé mọ́, Ọlọ́run mo fi ṣèyá, kò sí tẹ́ ṣe, mo mọ̀ yín dáadáa ju bẹ́ẹ̀ ṣe lọ àtijọ́ ṣiṣẹ́ rí. Ẹ nígbà tẹ́yìn ọmọ kéwì tẹ́ mọ tẹ́ àwa tẹ́ kéwì tẹ́ mọ kọrin lé òkú lẹ́yìn, àwa máa là á lọ sì kí ọyún. Hello.
Bàbá, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, Mr Emmanuel.
Ẹ káàárọ̀. Ẹ kú ètò.
Gbogbo UK Gbogbo UK ńkọ́, bàbá mi?
Ọlọ́run nípa lẹ́yìn yín o. Ọlọ́run nípa lẹ́yìn yín o.
Àmín sà. Àmín, àmín, àmín.
Yóò gbè yín.
Àmín.
Yóò gbè yín.
Àmín.
Ẹ parapọ̀. Ṣé ẹ máa bá ń kìlọ̀ fún yín?
Wọ́n ń gbọ́.
Kìlọ̀ fún yín.
Wọ́n mí ni ẹ̀.
Olóhùn ti òun ti zọ́ọ̀bù yín. Ó ti zọ́ọ̀bù yín. Ìyẹn lè ṣe parapọ̀ lórí ìpàdé ọlọ́mọ ilé yín. Ní kábíyèsí ò ní agbára láti sọ fún yín.
Bẹ́ẹ̀ni.
Ntọ́ bá jẹ́ pé Ògbómọ̀ṣọ́ parapọ̀, ó láṣẹ lórí yín o. Lórí yín o. Kábíyèsí láṣẹ lórí yín o. Kì í ṣe special club yín o. Special club yín. Ọdún ẹgbẹ́ rẹ sọdún ẹgbẹ́ kíní kì í ṣe yẹn o. Parapọ̀ ní gbogbo àgbáyé. Tí kábíyèsí bá ló òun ti dissolve ẹ̀yin adarí ẹgbẹ́ náà wípé ẹ̀yin ẹgbẹ́ mi ní ẹ̀gbọ́ Ògbómọ̀ṣọ́ ọlọ́mọ tẹ tábà lè gbọ́ pẹ̀ ń ṣèpàdé kan, ọlọ́run tábà lè gbọ́ pẹ̀ ń ṣèpàdé kan wà sọ̀rọ̀ yìí á nà ní bíbí rẹ̀ wèrè wèrè ẹ bẹ́ wò á nà yín bí wèrè kí ni sẹ́yìn jẹkújẹ jẹkújẹ náà jẹ ni jẹjẹ jẹ ni. Ìgbọ́rọ̀ ẹ̀rí. Àbí ẹgbẹ́ òun ti ọba ló ní Ògbómọ̀ṣọ́ parapọ̀. Ọba ló ní.
Ọba ni.
Anything Ògbómọ̀ṣọ́, ọba ló ní. Gọ́vnọ̀ lẹ́nu bẹ́ẹ̀. Bá jẹ́ pé ayé di ayé kínní, ayé di ayé kínní ni àkọ́bakúmọ̀. Ìlú ọba lè ní àwọn fẹ́ ṣe nǹkan, àwọn fẹ́ ṣe nǹkan lónìí o. Gbogbo èèyàn ó ti sùn. Wọ́n sọ pé kiri. Ó nílẹ̀ ọba ló nílẹ̀ ayédáyé ọ̀làjú ni. Táwọn àwọn òyìnbó amúnisìn wọ́n yí nǹkan padà. Wọ́n bá ti sọ̀rọ̀ ẹ̀yin olórí ibú àgbàlagbà, olórí ibú àgbàlagbà tẹ́mi ẹ̀ àwọn àgbàlagbà kéde gbogbo àwọn àgbàlagbà. Ṣé láyé ìjọ yẹn ṣé èèyàn lè sọ pé lè sọ̀rọ̀ kéèyàn sọ pé òun ò fara kàn. Wọ́n á ti kó lù mí lórí, wọ́n á ti kó lù mí. Ṣé ọ̀làjú wọ́n á ti bí òṣèlú dáa.
Àwọn náà ti gbọ́.
Sọ̀rọ̀ ayé o.
Wọ́n ti gbọ́.
Ayé o.
Wọ́n ti gbọ́.
Ẹ sọ̀rọ̀ ayé gidi gan ni, gidi gan ni. Bẹ́ẹ̀ ṣe ọlọ́mọ á dojú tì yín o, á dojú tì yín gidi gan ni, gidi gan ni.
Wọ́n ti gbọ́.
Èmi mọ̀ pé ìyá alájà yín kò tó bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ẹ̀ kàn já lásán ni.
Ẹ ṣeun gan sà.
Ọlọ́run. Ògbómọ̀ṣọ́ ò ṣe èmi wà dàbí àmọ́ wà dà pàdé yìí. Tí gbogbo Ògbómọ̀ṣọ́ ò ṣe èmi wà dà pàdé yìí.
Ajẹ́ ti ṣe tán báyìí.
Ìpàdé yìí tẹ̀ ṣe máa yọ Ògbómọ̀ṣọ́ kò lórí ẹ̀ àti ẹ̀fà yọ Ògbómọ̀ṣọ́ kò lórí ẹ̀. Pẹ̀lú ìjẹ̀bi lélẹ́yìn. Àmọ́ tẹ́ ẹ bá bí ìpè ní Ògbómọ̀ṣọ́ parapọ̀, bí gbogbo Ògbómọ̀ṣọ́ ọ̀lọ́ èmi nìkan lọ, nìkan lọ, máa èmi nìkan lọ. Kò dúró mọ́ sọ́kàn. Àbí tá eré lẹ́rù fún àbáyé sí. Báyìí eré ni o. Ògbómọ̀ṣọ́ náà tá a bá yọ máàlì làwọn á sì wòran tí wọ́n ti pàdé bùsí tí wọ́n ń sìn.
Kò tí àtìpàdé ọ̀sẹ̀ tí wọ́n ń ṣe gbọ́ owó Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ àṣàyè eré o, àṣàyè eré o, àṣàyè eré o. Tọ́kàn pé wọ́n da bàbá yìí láàmú, kò ní sọ fún yín, kò ní sọ fún ọmọ yín o, kò ní sọ fún ọmọ yín, kò ní sọ fún ọmọ yín. Ọ̀ṣọ́ ọmọ ayọ̀ yín ni o, Ògbómọ̀ṣọ́ ọmọ ayọ̀ yín ni o. Gbé nǹkan rere ṣe nílùú Ògbómọ̀ṣọ́ o, gbé nǹkan rere ṣe nílùú Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀yọ́ dàrú ọmọ yín lọ́wọ́. Ògbómọ̀ṣọ́ jọ̀nà irú ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ máa takò kábíyèsí Ògbómọ̀ṣọ́, ẹ máa takò lágbára Ọlọ́run àfúnyín Ológbòmọ̀ṣọ́ o ní o lógo tọ́lọ́run mọ̀rì ṣe lẹ́jùmọ̀rì tó ṣẹ̀dá lè Ògbómọ̀ṣọ́. Àwọn olùbàdàn tó ń bẹ l'Ógbómọ̀ṣọ́ bá ń jà ní o, tẹ̀ ń takò sọ̀wọ́ pagadi Èdùmàrè láti Èdùmàrè bẹ́ẹ̀ ni ó sì rí, ó sì ti rí bẹ́ẹ̀. Kábíyèsí, ó dàbọ̀.
Ẹ ṣeun.
Ó dàbọ̀ àbá.
Ẹ ṣeun sir. Mr Emmanuel láti Adé láti UK, ẹnìkan kọ́ ní Mr Emmanuel Adé, love his hometown Ògbómọ̀ṣọ́ to the call, I trust him. Bó ṣe rí nìyẹn. Àwọn eléyìí kéde pé wọ́n kàn máa fẹnu ṣe lásán o, wọ́n ná owó, wọ́n nára lórí ọ̀rọ̀ pé a ní ẹ̀ ní gbọ́dọ̀ sí èrè mọ́ wa lọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ sẹ́. Wọ́n lẹ ti gbọ́ yẹn, ẹ̀yin parọ́ parọ́ pọ̀, ẹ má ṣe, ẹ má lẹ́bẹ̀ lẹ́yìn àṣẹ ọba yẹn, ẹ má jẹ́ àgbọ́ kinní kan. Gbogbo Ògbómọ̀ṣọ́ sí kíni ẹ kó dárí àwọn tí ẹ̀yin tí ẹ máa ń kóyàn ọtẹ wà, ẹ lọ sílẹ̀kùn station yín, ẹ kó àwọn èèyàn tí ó pọ̀. Ah no, ẹ kóyàn tí ó pọ̀ gan ló tà wáyé. Ìbá ni ẹ máa ń kó wa tẹ́lẹ̀ ni, ẹ lọ sí station, ẹ sí àwọn gbogbo báràkì ìlú, ẹ tún lọ yá state míì, ẹ fẹ́ kó àwọn èèyàn sí. Ẹ fẹ́ kó àwọn èèyàn sí. Bẹ́yìn bá láwọn ọlọ́pàá tẹ́ ẹ lè sọ pé kí wọ́n wá pè, kí wọ́n wá sọ pé ẹ máa kó yàn, àwa náà ó láwọn ọlọ́pàá tí wọ́n ò ní ẹ lè kó wọn. Ẹ gbọ́, mò ń bọ̀ nbẹ̀. Ṣé wàá rìn pìrìsẹ́ńtà àti iléeṣẹ́ rédíò tí wọ́n ti lọ gbé jáde tẹ́ gbé jáde, ẹ gbádùn, ọmọ àlè paraku nìyí. Olúwatẹ́ná, ọ̀rọ̀ ni mò ń bọ̀, kẹ́ni kankan máa ti pè nísìn. Olúwatẹ́ná Òjó, níjọ́ tí àwọn níjọ́ tẹ kọ́kọ́ jáde, tẹ́ jáde táwọn lọ́dọ̀ àwọn aráabí tí wọ́n fún yín máìkì tẹ́ ń wí wòrowòro ń jọ̀hún, tá a jáde fún yín, tá ní tẹ́ wí ọ̀dà, ẹ sọ̀rọ̀ pé tọba lẹ́yìn ṣe níjọ́ táwọn ẹ̀yìn ti ń tẹ̀ lọ́ba kílẹ̀ kankan rí sí i. Ó tún yá, àwọn parapara pọ̀ náà ni wọ́n tún pè yín, lẹ́ lọ́ ń bú àwọn olóyè. Olúwa tanná, Olúwa ló tanná yín, ẹ sì fẹ́ fi ọ torí àmọ́ tọ́lọ́ bí àjẹkújẹ lẹ́ fi paná ayé ara yín. Lẹ́yìn Ògbómọ̀ṣọ́, sọ fún mi bí wọ́n tún ti mọ̀ yín. Ṣe àwa ń gbọ́ kọ́yìn lẹ́kọ̀ọ́ bí táwa ní Èkó tó súnmọ́ Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ gan bẹ̀rù. Ọlọ́run ti fún yín níyì Ògbómọ̀ṣọ́, ẹ sì mọ̀ pé ìlú náà ni wọ́n ti ń ta yìí fún ilẹ̀ ti ra yìí, ìlú lọ́lọ́run ti gbé yín dìde, ẹ sì wọ́n á mú ojú ìlú ẹ sì ń tẹ̀ mọ́lẹ̀. Àwọn mọ̀ ń bọ̀, ẹ jáde lọ́nà papọ̀ náà, ẹ ń bú àwọn olóyè, ẹ ń pa àwọn olóyè ọba dàdàngán ní olóyè lẹ́nu tiyín, tálẹ̀ yín gan. Olúwatánná, ta ni yín? Kí lẹ ní? Kí lẹ já mọ́ tẹ́ fi wò pé ẹ lè sọ̀rọ̀? Tẹ́ bá lè sọ̀rọ̀, àwọn kan mọ̀ sọ jù yín lọ. Tẹ́ bá lè kéwì ewu kí ni àwọn kan mẹ́wìí ké jù yín lọ. Àmọ́ yàmọ́ èké tí wọ́n sẹ̀ ń ké jọ pé bá yọ kéwì báyìí, wọ́n tẹ́ bá yọ kéwì, wọ́n finish dànù bí ewì ni. So lẹ́yìn ìgbà yẹn náà, ẹ tó ń jáde ní pé ẹ kíní kan a máa mọ̀ pé ẹ yìí ṣe tọba. Tọ́ba ò tí ì gbowó fún yín, ọba ò sì lè gbowó fún yín, ọba ò sì fẹ́ gbowó fún yín, kí lẹ́sẹ̀ pààyàn fọ́ba ni. Àbọ̀ bá rán yín, àbá kò sẹ́ni kan ẹ lọ bí kó wá ta ló bá ránṣẹ́ pé lọ sọ̀rọ̀. Kí bloggers gan jáde pé ọba ló fún mi lówó, kí n wá sọ tí mò ń sọ yìí. Kó fi alálẹ̀ ló gbóra sí pé ọba ló fún mi lówó. Ẹ ń jẹun l'Ógbómọ̀ṣọ́, ń jẹ́ local champions ní yín mọ́nà wà lóòótọ́, tẹ́ ẹ sì ń jẹun, ẹ tún wá fẹ́ babẹ̀ jẹ́. Tẹ́ bá l'Ógbómọ̀ṣọ́ nísìnyí, tẹ́ bá bá yín jẹ́ bó lẹ́fẹ́ ti tó lẹ́fẹ́ di tẹ́tẹ́ di tẹ́tẹ́ tẹ́tẹ́ fi níyì mọ́. Ìgbà tí àbá àtọ́lé ọ̀ lè ṣe wá l'Ógbómọ̀ṣọ́ mọ́ tí wọ́n pọ̀ fílù mọ́, wọ́n máa ń pè wọ́n ta àwọn àtà máa ń pè wọ́n sì ń lọ́yọ̀ọ́, wọ́n rọ̀yọ̀ lọ, wọ́n lìbàdàn lọ fà ibo lẹ́yìn fẹ́ lọ. So ẹ tún wá ní God, wọ́n tún wá fún yín níṣẹ́ ọba pé kẹ́ ẹ sọ pé tó bá sọ ọ̀dà, ẹ tún wá gbà lọ́wọ́ wọn sẹ́ni pé ẹ ti wù wọ́n máa lè yányán. Olúwatánná, ẹ ti ṣèṣe ọmọ àlè yányán, I'm not sorry to say. Tó fi lè mú yín, èló ni wọ́n fẹ́ fún yín? Ṣé ó bá yá nísìnyí, àwọn kan tí ó rí wọn ò pé wọ́n ní iṣẹ́ ọwọ́ rẹ̀ ní iṣẹ́ owó tó àwọn iṣẹ́ owó kan tó bá gbà á nítorí wọn dálẹ̀ fọ owó agbára owó yòó níta. Wàláhì, lánàá tí mo gbọ́ fọ́ọ̀sì mọ̀ pé Olúwatánná ni ẹnìkan ló wá ní àròsọ fi Olúwatánná mọ̀ ni. Mo ní ẹ̀ẹ́n, ẹ̀gbọ́n yẹn ò tó tí ìgbọ́n àti stọ́ọ̀pù Ẹ̀yin lẹ́yìn lẹ́ ń gbaṣẹ́ lọ́wọ́ wọn. Tó bá wá yára tó bá lẹ́sẹ̀ nu. Ẹ lọ́mọlé ọba níyín, ọmọlé ọba gan bó tiẹ̀ níyín. Sáde tọ́ sí yín sá torí bó bí pé ọ̀ ìlẹ́jọ́ ọba tádé ọtọ́ sí yín kẹ́ máa ṣe máa sọ́jà adé. Ẹ lọ́nu pé iná òde bẹ́ẹ̀ njọ́ kan. Pọ̀kò sùọ̀ mi rò bẹ́ẹ̀. Ẹ̀yin náà wá gbéṣẹ́ fún láwọn parapọ̀. Wọ́n sọ pé kẹ́ sọ fún wọn pé ọba o àwọn da ẹ̀sìn tún lè sọ́nà pé àwọn parapọ̀ àti ọba òmúlẹ̀ Olúwatanná nǹkan ṣe yín. Èló ni wọ́n ń gbé fún yín? Èló ni wọ́n fún yín? Wọ́n lè fún yín ní 100,000 ní tẹ̀sán ní jíngù tẹ̀sán, kọ́lá wọ́n lè fún 50,000 ní jíngù tẹ̀sán yẹn. Mo fi ọba tó ní búra sí tẹ́ bá gbówó fún mi kí n bá kí n lọ kí n sọ̀rọ̀ sí ọba àbí kí n sọ pé kí n takò tí mo sọ kí n takò tí n bá gbó lọ́wọ́ yín tí n bá ná kẹ́pẹ́ lọ́mọ àlè tí n bá wá sọ tẹ́ni kí n sọ kí á mú mi sí. Ẹ wà rírù mi nísìnyí, ẹ wà ní kẹ́ ẹ gbowó kí n wá lọ takò ọba àlù mi gbàdúrà mi ọ̀dàrú tí mo sọ máa lè. Ẹ fẹ́ ṣe ẹ fẹ́ wéṣì owó nu. Tí n bá sì gbó lọ yín tí n bá dé bẹ́ẹ̀ tí n bá sọ báyìí tí n sọ fún yín ń sọ sínú òfin bí yín ni pé ẹ̀yin fún mi lówó, ẹ fún mi lówó kí n mọ́ takò ọba, ẹ ní jẹun tí ó da, ẹ ní kú dáadáa. Olúwatanná àti wàá mọ̀ nísìn pé ẹ sọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ àlè yẹn yẹn ni yín. Bẹ́ẹ̀ mo sọ, I'm not sorry to say. Nítorí ẹ wá tó tẹ wọ́n lẹ́yìn ẹ lọ rí rédíò kẹ lọ wí àbáyín gbé sáyé. Ayẹ kó yẹ yín pé local champion láyé wa, àwa ọ̀rọ̀ tí wàá jẹ́rìí tí yín lọ, á sọ fún yín bẹ́ẹ̀. Ta ló lẹ́nìí kì í sọ̀rọ̀ gbéraga o. Lẹ́nìí láàárọ̀ sílẹ̀ mọ́ níbi ọ̀rọ̀ nísìnyí tá à ń ṣe yìí bí wọ́n ti máa rọ̀ sọ fún wọn Olúwatanná bẹ́ẹ̀. Bí lọ́rọ̀ yín dé. Jíǹgù inú rédíò wọ́n bá yín ṣe àrẹ láti gbọ́. Àmọ́ sọ àárọ̀ yín lọ́wọ́ ẹ máa ba ọba jẹ́ àbá yín gbé sáyé. Àbàbà àwa náà wà bá ti yín jẹ́ lórí ọ̀rọ̀ yìí náà. Ṣe bọ́ọ̀lù lẹ́yìn fẹ́ fi ọ̀rọ̀ yìí náà ni. Àjọ máa fọ̀rọ̀ sọ fúnra wa. Ẹ bá tún wá gbé wá ń pẹ́pẹ́ fẹ́ máa àrẹ́sì wa náà ẹ̀ ń sọ bẹ́ẹ̀. Àá náà ti jẹyà fún wa ti máa múra lẹ̀ ní gbígbí. Ìjọba ní a máa bulí èèyàn lórí social media ni wọ́n sọ fún wa, má boko èèyàn jẹ́. Òun rẹ̀ má báyàn sọ̀rọ̀ fáàtì. Mr. Olúwatanná, ṣé ti wá rí báyìí? Ẹ sì fọwọ́ ara yín, ẹ sì fi ń pa kárí ara yín. Ẹ sọ fún mi gan lẹ́yìn ibi òkú lẹ́sìn mẹ́wìí kéjù lóòótọ́ ni. Ìgbà tá mi mọ̀ yín dáadáa, ebi ò sábà rí ibi pé kẹ́ ẹ lọ kéwì òkú ni. Ẹ jẹ́ kó lọ ẹ lọ kéwì wedding kárí náà. Sẹ́ẹ̀ mẹ́wìí ké ni? Sẹ́ẹ̀ tí ẹ̀ mẹ́wìí òun gan ké? Sẹ́ẹ̀ mẹ́wìí òun ké? Tá a mọ́nẹ́jì yín fa nínú ìlú, àwọn tá a kàn mọ́nẹ́jì yín tọ́lọ́run fún yín, Ọlọ́run fẹ́ràn fẹ́ sí yín lára, táwa mọ́nẹ́jì yín tá a gbà lọ́wọ́ yín bí ẹlẹ́kẹ́wì bẹ́ẹ̀ dé gan rí. Mímọ̀ pé gúdù àmọ́ tọ́lọ́run á bóyún òun kẹ́ máa maintain ẹ̀. Ẹ̀yin on four people lẹ́wà ń ta lẹ́wà wọ́n fún yín níṣẹ́ ọba. Tó bá ní kẹ́ lọ pa ọba yẹn pa. Tó bá ní sẹ́ pé à Olúwatanná o ló bá fi nǹkan poison ló bá lé ògùn lẹ̀ sí ààfin ọba, ẹ lọ eyín yìí Olúwatanná ẹ lọ. Díẹ̀ díẹ̀ bí tí wọ́n bẹ̀rẹ̀ nù. Ìbí wọn rán yín sẹ́ǹsì torí owó. Irú yẹn bá gbowó fún yín kẹ́ ẹ lọ fi kẹ́ ẹ lọ ṣe tí ò da jù bẹ́ẹ̀ lọ, kán gbowó fún yín ẹ ṣe. Tọ́fi lè sọ fún yín pé àwọn nǹkan sáwọn nǹkan yẹ kó wá bá ru yín Olúwatanná. Ẹ lè sọ fún wọn pé àà irú iṣẹ́ òlẹ́bẹ̀ẹ́ kí n jẹ́ yìí.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.